Gbajúgbajà òṣèré tíátà ilẹ̀ Yorùbá ni tí ó ti fi ìgbà kan fẹ́ gbajúgbajà olórin fújì ní Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí ó gbayé mọ̀ sí Pasuma, ẹ̀yìn Rónkẹ́ Odùsànyà tí gbogbo àwọn èèyàn tún mọ̀ sí Flakky Ìdídowó, ṣùgbọ́n tó tún ti ń jẹ́ Ṣàlàyé lásìkò yìí, nínú ó ti jẹ́ kó di mímọ̀ wípé ọkùnrin dáadáa àti èèyàn dáadáa ní gbajúgbajà òṣèré tíátà ní Fẹ́mi Adébáyọ̀, tó jẹ́ ọmọ àgbà akọni òṣèré tíátà ní Alhaji Adébáyọ̀ Salami, ẹni tí ó gbayé mọ̀ sí Ọ̀gá Bello. Rónkẹ́ Odùsànyà ní tí wọ́n bá ń sọ àwọn ọkùnrin tí wọ́n wúlò, tí wọ́n jẹ́ èèyàn dáadáa nídìí iṣẹ́ tíátà Yorùbá, ọ̀kan pàtàkì ní Fẹ́mi Adébáyọ̀, àti pé nǹkan tó ṣe fóun lọ́pọ̀ ọdún sẹ́yìn òun ò lè gbàgbé, ó sì jẹ́ kí òun tún máa bọ̀wọ̀ fún títí di àsìkò yìí. Ẹ rántí pé awuyewuye ti ń lọ ọdún díẹ̀ sẹ́yìn wípé fún Fẹ́mi Adébáyọ̀ àti Rónkẹ́ Odùsànyà nǹkan kan wà láàrin wọn, tó sì tún ń gbé ìròyìn náà kiri pé nítorí nǹkan tó wà láàrin wọn, ìyún àjọṣepọ̀ kọ̀kọ̀ tó wà láàrin wọn tí wọ́n ń bára wọn ṣeré tí wọ́n kì í taná ṣe ní kọ̀rọ̀ yàrá wọn ni ó tún padà da àárín wọn rú, èyí tí wọ́n ní kò jẹ́ káàrin wọn gúnrégé, táwọn méjèèjì tó sì fi máa ń yàgò fúnra wọn. Ṣùgbọ́n látìgbà tó ti ń gbé awuyewuye kiri fún ìgbà àkọ́kọ́, Rónkẹ́ Odùsànyà ó sọ̀rọ̀ lórí awuyewuye yìí, ó ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe jẹ́ gan-an, ó sì jẹ́ kó di mọ̀ wípé èèyàn dáadáa ò ní Fẹ́mi Adébáyọ̀. Lásìkò tí Rónkẹ́ Odùsànyà tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ tẹlifíṣàn kan tí wọ́n ń pè ní Akéde Àríyá TV, ìní ó máa sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin òun àti Fẹ́mi Adébáyọ̀ àti nǹkan tí àwọn èèyàn tó ń gbé kiri nípa àwọn méjèèjì. Nínú ọ̀rọ̀ tí Flakky Ìdídowó tó sọ nílùú ìjẹ́ kó di mọ̀ pé lọ́pọ̀ ọdún sẹ́yìn, lásìkò tóun ṣẹ̀ṣẹ̀ ń wá òkìkí, tóun tiraka, ìní ọ̀kan lára àwọn olùdarí fíìmù tóun bá darí fíìmù ó yarí pé bóun ò bá fẹ̀yìn òun lélẹ̀ kan bóun sùn, òun ò lè lókìkí. Ó ní gbogbo àwọn ẹgbẹ́ òun tóun rí tán lókìkí yẹn, ọ̀nà táwọn náà gbà nìyẹn, wọ́n kọ́kọ́ gorí wọn, tó sì lẹ́ni náà jẹ́ kó di mọ̀ pé kán tó lè lòun nu fíìmù dáadáa, kóun kọ́kọ́ gbé ara sílẹ̀ kí Fẹ́mi Adébáyọ̀ kó wá bá òun láṣepọ̀. Rónkẹ́ Odùsànyà ní òun yarí o, òun ò lè gbà kí ẹnikẹ́ni kó bá òun láṣepọ̀, ṣùgbọ́n tó ní olùdarí fíìmù náà ó sì ń yarí wípé bóun ò bá ṣe àwọn ò nílò òun nu fíìmù, òun ò sì ní dolókìkí láyé. Ṣùgbọ́n Rónkẹ́ Odùsànyà ní lọ́jọ́ tí àánú fọhùn tóun gbọ́ ní ọjọ́ tí Fẹ́mi Adébáyọ̀ lọ gbéná wojú olùdarí fíìmù náà pé kí ló dé tó fẹ́ máa ja ìjà ẹ̀bi fóun, ṣóun lòun fẹ́ ṣèṣekúṣe ni, tó sì lọ sọ fún ẹni náà pé kó má ṣe da Rónkẹ́ Odùsànyà láàmú mọ́ nítorí pé òun ò ní bá a sùn. Rónkẹ́ Odùsànyà ní bí Fẹ́mi Adébáyọ̀ ṣe gba òun làrí o, tó sì ní pẹ̀lú bó ṣe gbajúmọ̀ tó ń gbà náà, ó láǹfààní láti bóun sùn, ṣùgbọ́n kò ṣe é, ó sì kó òun yọ lọ́wọ́ ìbálòpọ̀ tí ọ̀pọ̀ àwọn ẹgbẹ́ ẹ̀ tó máa fi ń bá àwọn òṣèré tíátà ṣiṣẹ́kúṣe. Fún ìdí èyí, Rónkẹ́ Odùsànyà ó léèyàn dáadáa ní Fẹ́mi Adébáyọ̀, tó sì ti fòpin sí awuyewuye tá ń gbé kiri láàrin àwọn méjèèjì.